Ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọ̀mọ̀wé Goodluck Jonathan, ó ti sọ̀rọ̀, ó ti pariwo síta o lórí awuyewuye tó ń lọ tó gba ìgboro wípé ó ti fi òǹtẹ̀ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì, àti pé ó ti kéde wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni yóò di ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà nínú ètò ìdìbò ọdún 2027, tí Ọ̀mọ̀wé Goodluck Jonathan tó sì ti jẹ́ kó di mọ̀ o wípé òun ò bá oníròyìn kankan sọ̀rọ̀, àti pé kò sí ibi tóun ti sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ rárá àti rárá. Ẹ rántí pé lórí ẹ̀rọ ayélujára ni wọ́n ti gbé ìròyìn náà jáde wípé Ọ̀mọ̀wé Goodluck Jonathan tí ó kúrò nípò ààrẹ lọ́dún 2015, ó jẹ́ kó di mọ̀ wípé pẹ̀lú bóun ṣe ń rí agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà àti pé pẹ̀lú bóun ṣe ń rí sàkún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó dájú pé Tinubu ni yóò tún jáwé olúborí fún sáà kejì láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìdìbò ọdún 2027. Tó sì jẹ́ kó di mọ̀ wípé nínú ìròyìn tó ń gbé kiri, wọ́n ní Jonathan jẹ́ kó di mọ̀ pé kò nílò káwọn olóṣèlú alátakò ká ṣẹ̀ṣẹ̀ máa sáré kiri, nítorí pé àárín wọn ò gún régé, èyí tí yóò sì fún Tinubu láǹfààní láti ṣe sáà kejì. Nígbà tí wọ́n ti ń gbé ọ̀rọ̀ yìí kiri, pàápàá àwọn alátìlẹyìn àti olólùfẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n fi ń kan sára sí Jonathan, tó sì tún fi ń dunnú wípé ọ̀rọ̀ náà ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Tinubu ni yóò tún jáwé olúborí fún sáà kejì lọ́dún 2027. Ìní Jonathan ló máa sọ̀rọ̀ síta tó pariwo síta lórí ọ̀rọ̀ náà wípé òun kò sọ ohun tó jọ bẹ́ẹ̀ o. Nínú àtẹ̀jáde tí ọmọ bíbí ìlú Òtúòkè ní ìpínlẹ̀ Bayelsa náà tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Ikechukwu Eze, ló ti jẹ́ kó di mọ̀ pé kò sí ìgbà kankan tí Jonathan tó bá ẹnikẹ́ni sọ̀rọ̀ lórí ètò ìdìbò ọdún 2027, débi pé yóò wà ní òun rí ẹnikẹ́ni kan tàbí ẹnìkan pé òun ni yóò jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027. Ikechukwu Eze nínú àtẹ̀jáde tó fi síta ètí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a rí jẹ́ kó di mọ̀ ìpè Jonathan kò fòǹtẹ̀lù Tinubu tàbí ẹnikẹ́ni o, kò sì sọ pé Tinubu tàbí ẹnikẹ́ni ni yóò di ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027. Ẹ rántí pé pẹ̀lú bí ètò ìdìbò ọdún 2027 bó sì ṣe kù ọdún kan àti oṣù díẹ̀, níṣẹ́ làwọn olóṣèlú náà ti ń sáré kiri látọdún tó kọjá bí ìgbà pé ètò ìdìbò náà ó ti dé, tó sì jẹ́ wípé níṣe ni àwọn alágbára kan ní ilẹ̀ Haúsá iná ti ń pètò pèrò wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ní ṣe sáà keje o, nítorí wípé ó ti dalẹ̀ àwọn nílẹ̀ Haúsá táwọn gbé wọlé nípa bó ṣe pa àwọn tì, tó jẹ́ pé gbogbo òpó ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà, àwọn èèyàn ẹ̀ ní ilẹ̀ Yorùbá, pàápàá ní ìpínlẹ̀ Èkó tó ti wá ńlọ kò fún, tó sì jẹ́ pé eléyìí ló jẹ́ kí agbo òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà kó ti máa gbóná jẹjà lásìkò yìí.